Nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́ State ó jẹ́ ìlú ìfọ̀kànbalẹ̀. Ọ̀yọ́ State ó jẹ́ ibi tí ìyà ti ń jẹ wá jù. Àwọn bòròró Fúlàní ọ̀gá gbádùn oko wa bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Tá a bá wá fà wọ́n fún ọlọ́pàá, ọlọ́pàá yóò fi wọ́n ẹni tẹ́ ẹ mú ẹ bá tún wọn rí tí wọ́n mọ̀ ṣàkóso yìí. Wọ́n wá ń dààmú wa káàkiri nínú Ọ̀yọ́ State. Wọ́n tún wá wọ ìlú Ìgbọ̀ngàn, èèyàn 47 ni wọ́n pa ní Gbọ̀ngàn. Ẹ tún wá wò ó ní Ìṣẹ́yìn, wọ́n pa àgbẹ̀ mẹ́ta nílùú Ṣakí bẹ́ẹ̀, Ṣẹ̀pẹ̀tẹ̀rí bẹ́ẹ̀, Àgọ́ Ààrẹ bẹ́ẹ̀, Tèdè bẹ́ẹ̀, Òdìdí gbogbo dáàdì wa ní Ògbómọ̀ṣọ́. Ọmọ ìyá wa tó tún wá jẹ́ olú nílùú Amẹ́ríkà tó ń gbé Amẹ́ríkà, Olúwa gbé ní iṣẹ́ ilé ọmọ yìí ó fi ran gbogbo àwọn ọmọ Yorùbá lọ́wọ́. Àwọn
Ọmọ tó mọ́tò wà lẹ́yìn, mọ́tò wà lẹ́yìn.
Wọ́n sì lọ ká a mọ́ níbi tí wọ́n ti iṣẹ́ rẹ̀ yìí, wọ́n sì dìde, wọ́n ka mílíọ̀nù 5 lọ́wọ́ rẹ̀, wọ́n sì pa á. Ìdílé tàbí wọ́n jáde pé Yorùbá a kì í lọ ìlú òlú láti máa dá wàhálà sílẹ̀. A kì í lọ ìlú òlú láti lọ máa sí ẹ̀gbẹ́. Ìjẹ́ ẹgbẹ́ fọmọ Yorùbá wọ́n lọ Àbújá láti máa jà sílẹ̀. Ìjẹ́ ẹgbẹ́ rí Bẹ́ẹ̀ bá wá gbọ́ orí bẹ́ẹ̀ báàsì ṣe ti bẹ́ẹ̀, àwa pe gbogbo àwọn gómìnà wa káàkiri ilẹ̀ Yorùbá wípé báwo la ṣe fẹ́ ní security nílẹ̀ Yorùbá.
Ó ṣẹlẹ̀ rí.
Wọ́n wá ní kéde ká dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Àmọ̀tẹ́kùn tá a wá dá lẹ̀, Àmọ̀tẹ́kùn yìí wá ń ṣiṣẹ́. Wọ́n wá gbé ìbọn pàgbọ́gbọ́, wọ́n wá gbé wọn lé wọn lọ́wọ́. Àwọn bèrè títì Boko Haram, àwọn yóò AK-47 tàbí pa wá. Ìdúró tàbí wọ́n rò pé a ní security nílẹ̀ Nàìjíríà mọ́. Àwọn agbájú láti fẹ́ lọ.
Sábó ní Ọ̀yọ́, Ọ̀yọ́ South. Sábó ní Ọ̀yọ́ South la wà yìí.
Ṣé ká wà lọ́dọ̀ ìjọba kó wọ́n fẹ́ fẹ́?
Àfẹ́.
Ṣé kí bọ̀rọ̀ ọmọ kan wọ́n jọ ojúmọ́?
Àfẹ́.
Bíbá Fúlàní ọmọ tí wọ́n gbé.
Àfẹ́.
Wọ́n máa rẹ́.
Àfẹ́.
Gbogbo ọjọ́.
Àfẹ́.
Ó tó gẹ́.
Ó tó gẹ́.
Gbogbo ọmọ Ọ̀yọ́ táwọn Ọ̀yọ́ lónìí, ẹ nawọ́ wa sókè.
Nígbà yẹn jẹ́ ní
Sọ́sọ́ pé yóò lọ. 11 láàyè kọ́lọ̀ bá wa gbàjọba wa. Àwọn ọmọ wa tó kàwé wọn ò mọ̀ ríṣẹ́ náà. Àwọn náà kóra wọn síbi iṣẹ́. Wọ́n wá dọ́gbọ́n, wọ́n bà gbogbo nǹkan jẹ́. Ẹ wo ọ̀kadà ṣe pọ̀ nínú ìlú. Gbogbo àwọn tó níṣẹ́ káfíńtà, bíríkìlà, wọn ò ríṣẹ́ ṣe mọ́. Wọ́n ti ṣe ọ̀kadà. Àwọn bòròró Fúlàní, àwọn náà kó sínú ìjọba nígbà Èkó gbàǹgbà owó ní tẹ́sẹ̀ gbogbo nǹkan jù wá lọ. Àwọn ọmọ tó wá kàwé wọ́n jẹ́ professor, doctor, wọ́n ṣiṣẹ́, wọn ò rí kankan ṣe mọ́.
Immigration service.
Wọ́n wá ṣiṣẹ́ POS. Ọmọ Yorùbá àwọn aríṣẹ́ṣe mọ́, POS làwọn ṣiṣẹ́. Àwọn ọmọ tí wọ́n tí ò kàwé, wọn àní òwe ìwé ọmọ nìkan wọn gbọ́ báyìí. Káwá fi ẹlọ́ọ̀bà lérí ìjọba tá a wà yìí. Afẹ́ gbà ó náà fẹ́.
A fẹ́ gba òmìnira Yorùbá.
Lẹ́kẹ̀rẹ́ yá lọ.
Yàlá.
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 Ìtumọ̀ Ọlọ́run tá a pè òun ni pé níjọ́ tí Buhari ó ṣe president orílẹ̀-èdè Nàìjíríà, mo rí lẹ́tà gbà l'Ábùjá wípé èèyàn dáadáa ní Buhari, ká support rẹ̀. Bóòlù èyí ṣe lè jẹ́ president tó jẹ́ Fúlàní? Àwọn ọ̀ràn rẹ ni wọ́n pa wá, àwa la sì dìbò fún pé kẹ́ ẹ débẹ̀.
Ẹ wá rí agbára ṣe fún àwọn ìran yìí pé wọ́n sọ̀tù fọmọ́pa ìran Yorùbá mọ́. Ó tó gẹ́ àbí ò tó gẹ́?
Ó tó gẹ́, máa gbàgbé
Yorùbá kò òmìnira bá òmìnira.
Àti gbòmìnira, ó ti dúró.
Òmìnira bá
Ó ti dúró.
Àwọn ọmọ ọmọ pé yá lọ.
Bàbá.
Gbogbo òye kábà fi ọlọ́ọ̀bá síwájú. Ìgbà tí Buhari ó wọlé, ó kọ ọlọ́ọ̀ náà la pè ipe tó jọ wà ń bẹ̀. Nísìnyí ó ti wá tó gé, Yorùbá náà wá fẹ́ dá dúró torí ìyà tí ń jẹ wá ó ti pọ̀ jù. Àláṣẹ mọ́. Mo kí ọ̀gá ọlọ́pàá, commissioner of police ti ìlú Ọ̀yọ́ àti director ìlú Ọ̀yọ́ àti gómìnà wa ìlú Ọ̀yọ́ wọ́n dó tì wá àti area commander tó wà nínú Ọ̀yọ́ Aláàfin, torí pé wọ́n fojú wo ìtí ìṣẹ̀lẹ̀ níjọ́júmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àfi bẹ́ẹ̀ bá gbọ́ níìsì nìkan ló kù kí ẹ mọ̀ gbọ́ mẹ́ wọ́n jìnnà pé wọ́n báyìí wáyé ẹ wá gbọ́ pé orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí ẹ ní gbọ́, ẹnìkan lọ Mọ́kà, ẹ ní gbọ́, ẹnìkan lọ ní Èkó, ẹ ní gbọ́, ẹ ń síwájú òun báyìí.
Wọ́n ti kìí
Ìgbà máa gbọ́ ni pé wọ́n ti lè jíyàn kẹgbẹ́ o, wọ́n ti rẹ́pọ̀ obìnrin kan o, àwọn èèyàn dáná lọ́nà àpótí o, wọ́n dáná lọ́nà Ọ̀yọ́ o.
Wọ́n ti jíyàn gbé.
Gbogbo tá a máa fi kú bọ́ọ̀lù lọ́wọ́ jẹ́ kó sú wa wípé à ń lọ.
Èyí wípé Á lọ ni.
lọ. Tá a bá wá ń lọ, ẹ jẹ́ ká fi owó sí àyà wa báyìí. Ọ̀rí orílẹ̀-èdè èyí tá ń kọ tẹ́lẹ̀ fún wa ó ti kú, èyí tá a fẹ́ máa lò nísìnyí ó la fẹ́ máa lò.
Iṣẹ́ wà fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ̀ wá. Ìfàlẹ̀ ìgbé
Gbàtí bẹ́rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Àwọn ọlọ́pàá ẹ̀wà náà ló dúró lọ́kùnrin yẹn. Ọlọ́pàá yẹn tẹ̀lé wa dáadáa.
Tẹ̀síwájú bàbá ilé àtòhun tó dára.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.